Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for always being here. Ẹ má bínú pé ẹ rí mi fúnjọ́ méjì báyìí. Thank you once again, guys. My name is Arewa, as you all kuku know me. I welcome you once again. Please don't forget to come and patronize your baby girl. Ẹ wá patronize, ẹ wá ra nǹkan tí mò ń ta. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àjẹ́, ẹ jẹ́ ń rówó jẹun o. Ẹ wá rajà tí mò ń ta o. Tẹ́ bá wá rajà, mo máa tọrọ bárà o. Mo máa tọrọ bárà. Òun lẹ ti wọ́n yẹn. Let's get into today's Solo Makinde jàre. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product o, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big woman hair. So we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 weeks, to buy 4 weeks, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọn máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not authentic o. No, all my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wo bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló rarun ẹ̀ yìí?"
Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé woman hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra woman hair, gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wò nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Congratulations once again, guys. Congratulations once again to Bami, the Ooni of Ile-Ife. Congratulations to us once again, gbogbo ọmọ Odùduwà, gbogbo ọmọ Bàtálá, gbogbo ọmọ Ọ̀rúnmìlà, gbogbo ọmọ Èṣù, gbogbo ọmọ Ògún, gbogbo ọmọ Bálùfọ̀n, gbogbo Dẹ̀rìn, gbogbo ọmọ Mọ́rẹ̀mí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ láti Ilé Ifẹ̀, congratulations to us yo for our twins, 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 èjìdé méjì, twins, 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 ọ̀rẹ́ ọ̀rẹ́ adé, ọ̀rẹ́ adé. Congratulations once again. Ọ̀rẹ́ adé, ọ̀rẹ́ adé, Prince and princess, ọ̀rẹ́ adé, ọ̀rẹ́ adé, ọ̀rẹ́ and ọ̀rẹ́ adé. I love those, like I love those, I mean, I love that particular name. Because Kábíyèsí, honestly, Kábíyèsí knows how to choose unique names for his children. Orúkọ tó jẹ́ pé mere tẹ́ bá gbọ́ orúkọ yẹn sí etí, self-explanatory word, like self-explanatory orúkọ. Ṣe mọ̀ pé nílẹ̀ káàárọ̀ òjíire wa, nílẹ̀ Yorùbá wa, a kò ń dédé, a kì í dédé máa sọ orúkọ. Orúkọ jẹ́ nǹkan kan tí àpèjúwe ọ̀ nǹkan tó bá ti, nǹkan kan ló máa ń ṣẹlẹ̀ tí Yorùbá, because we are very self conscious gan nílẹ̀ Yorùbá. So àti òwe wa ní o, àti òwe, ìtàn, etc. Ẹ máa mọ̀ pé Yorùbá, gbogbo nǹkan tí Yorùbá bá ń sọ jáde ní ẹnu, wọ́n máa ń fi àròjinlẹ̀, wọ́n máa ń ronú jinlẹ̀, wọ́n máa ń fi sọ. I mean, that is how genius and how special tí bí Ọlọ́run ṣe dá àwa ọmọ káàárọ̀ òjíire, like nínú gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà. Mi ò fẹ́ sọ pé gbogbo ẹ̀yà tó wà ní àgbáńlá ayé. Tí má dẹ̀ tẹ̀ sọ pé gbogbo ẹ̀yà tó wà ní àgbáńlá ayé gan, ó tún ó tọ́ sí mi lẹ́nu, because nǹkan ẹni ni èèyàn máa ń ṣe kí ni máa ń gbéga. Mi ò lè rate another person over ara mi. So tí n bá sọ pé the whole world gan, mi ò tí ì ja yòjù tí n bá sọ bẹ́ẹ̀. Yorùbá máa ń ṣe àpèjúwe, àpèjúwe ó pọ̀. Ẹ máa rí gbogbo ẹ̀ nínú àwọn oríkì wa. Àwọn oríkì, tẹ́ bá ti gbọ́ oríkì ẹlòmíì, ẹ ti máa mọ ibi tó ti wá, even without even asking pé ọmọ ìlú wo ni ẹ, agboolé wo ló ti wá. Oríkì ẹlòmíì, tó bá gbọ́ oríkì èmi, ó wà very self-explanatory, tó jẹ́ wípé ó ti ṣe kí ni, ó ti ṣàpèjúwe ẹ. Tẹ́ bá gbọ́ oríkì èmi, ẹ ti máa mọ̀ pé à, ibi báyìí lẹni yìí ti wá. Oríkì lásán ni o. Kẹ́kọ̀ọ́ oríkì lásán tẹ́ bá gbọ́, ẹ ti máa mọ ibi tí ẹni yìí ti wá. And nínú gbogbo ìran tó wà lágbàńlá ayé yìí, àwa Yorùbá nìkan là ń ní nǹkan tó ń pè ní oríkì. Là ń ní, those are things, those are our cultures, because the foundation of àwa nílẹ̀ tiwa o, gẹ́gẹ́ bí Ifá ṣe sọ, creation story according to Ifá o, our foundation is literally on spirituality.
Yorùbá kàn déédéé ṣe nǹkan, Yorùbá máa ń ro àròjinlẹ̀. Ibi tí ọpọlọ àwọn baba ńlá wa tó pé dé nìyẹn. For them kan tó ro nǹkan tó ń pè ní oríkì jáde, tó wá ń jẹ́ ìwúlò fún wa di ní till now. Àwọn orúkọ Yorùbá máa ń tẹ́ bá gbórúkọ ẹlòmíì, ẹ ti máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Irú tó bá sọmọ ní Yétúndé, Yéwándé, ẹ ti mọ̀ wípé ọmọ yìí bóyá ìyá o àbí bàbá ni ìyá wọn kú o, tí wọ́n ṣe kí ni, tí irú kí èèyàn bímọ, kí ìyá, bóyá ìyá ọkọ àbí ìyá bàbá àbí ìyá ìyàwó kan ṣe kí ni, kan kú, kí ìyàwó ẹni náà wá bímọ àbí kóbìnrin náà bímọ ní táìmù náà, ọmọ náà tó bá bóbìnrin màá sọ ní Yétúndé, àti ìyá wọn tó lọ, òun ló ṣe kí ni, òun ló ti dé padà. Tẹ bá gbọ́ àwọn orúkọ ẹ̀mí, ẹ ti máa mọ bó ṣe ń lọ. Tẹ bá ń gbọ́ irú Kúkọ̀ yìí, Ikúnrunmí, ẹ ti mọ̀ pé eléyìí ìyá ẹ̀, ìyá particularly ìyá ẹ̀ o, ẹ̀ kí ló ti ń pè é, àbíkú ó pọ̀ fún ìyá ẹ̀. Ẹ ti máa bọ̀, ẹ ti mọ̀ àwọn orúkọ eléyìí, àwọn orúkọ àwọn àbíkú ní orúkọ. Tẹ bá ti gbórúkọ ilẹ̀ Yorùbá, like we are so, orí wa pé gidigidi gan ni, orí wa pé, we are genius. Tí wọ́n bá sọ bẹ́ẹ̀ kò pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, ara ni èèyàn ń gbéga, ká gbéra wa ga. Genius ni àwọn bàbá, orí wọn pé jùjù. Gbogbo àwọn orúkọ tí kábíyèsí ń sọ ọmọ wọn, àwọn orúkọ tó jẹ́ pé ó wà self-explanatory ni, very self-explanatory. Ọrẹ Adé, Ore Adé, it is still the same Ore Ade, Ore Ade. Now the pronunciations and the meaning ló wá ṣe kíni, ló wá yàtọ̀ síra. I mean, mo bí kábíyèsí máa ń fún àwọn ọmọ wọn lórúkọ, honestly, tó bá ń gbọ́ Tadé ní ká wò, orúkọ tó ní ìtumọ̀ gidigidi gan ni. Orúkọ tó ṣe kíni, tó ní ìtumọ̀, Tadé ní ká wò, ẹ ti mọ̀ wípé orúkọ yìí o, kí bàbá tó lè sọmọ ní orúkọ eléyìí o, orúkọ tó wà significant, tó mean kankan ni. Nǹkan tó mean yẹn ni ó yẹ kẹ́ ẹ ti já fún yẹn fún ara ẹ̀. Torí mi, this particular show is not about ọ̀rọ̀ ti Tadé àbí mọ̀mọ́ rẹ̀ àbí nǹkan kan. Ọ̀rọ̀ wọn ti di bygone, ó ti di àfìsẹ́yìn tẹ́gùn fiṣọ. Ká má tún pàdé mọ́. Àwọn orúkọ tẹ bá ń gbọ́ Adéwàmíwá, àbá Adébùkúnmi, ẹ ti mọ bó ṣe ń lọ. Adéwàmí, Adéwàmíwá, Adéwàmíwá, àwọn orúkọ tó ní kìmí, tó ní ìtumọ̀ gidi gan ni. Special names that has deep meaning. Yorùbá ò kò ń dédé sọ orúkọ. Mi ò sọ ní ìsinyìí o, táwọn Gen Z mothers ti wà ń tàbá yìí o, ṣùgbọ́n orúkọ ènìyàn, a tún ní orúkọ tó ń pè ní oríkì, orúkọ orí. Irú èmi ní ìsìn Àjọkẹ́, a ti ní oríkì tó máa bèrè pé kí lóríkì ẹni ní ti orúkọ, wà á dárúkọ oríkì ẹ: Àjọkẹ́, Àbẹ̀fẹ́, Àbẹ̀bí, Àkànkẹ́, Àjíhùn, Àṣàbí, Àbẹ̀bí, and so on and so forth. Àwọn ọkùnrin: Àyìnlá, Àkàndé, Àkànbí, Àlàó, so on and so on. Àwọn orúkọ tó ní kìmí ni orúkọ Yorùbá, àwọn orúkọ tó ṣe kíni, tó ní kò ń ṣègbà táwọn ẹ̀sìn wá dé o, tá a bá ń sọ̀rọ̀ wa ní Grace, tá à ń sọ̀rọ̀ wa ní Michael, tá à ń sọ̀rọ̀ wa ní gbá, tá à ń ṣe gbá, tá à ń ṣàgbọ̀n. Àwọn orúkọ tí bàbá ńlá wa tó ń fún wa, àwọn orúkọ tó ní kìmí, tó ní ìtumọ̀ gidi gan ni. Orúkọ dẹ̀ ló ń ṣe kíni, Yorùbá ní orúkọ ló máa ń ro ọmọ ńgbà míì, orúkọ máa ń ro ọmọ. Orí àwọn ancestors, orí wọn pé gidi gan ni. Mi ò mọ nǹkan tó ṣe brain tàwa lè ní o, tó lè yẹ pé I'm very sure pé a ní a inherit gene wọn. Ó kàn jẹ́ pé àtìgbà tá a ti gbẹ̀sìn méjì yẹn láàyè báyìí, ó ti ṣe kí ni, a ti mix, àti our blue blood has been mixed since the day we welcomed and accepted those two religions. Ó ti ṣe kí ni, ó ti tint blue blood wa. Bẹ́ẹ̀ nítorí ọmọ aládé ni gbogbo wa, ó ti tint blue blood gbogbo wa. Ju gbogbo ẹ̀ lọ, congratulations once again sí wa nílẹ̀ Oòduà, nílẹ̀ Oòduà, ilé Oòduà. Adúpẹ́ fẹ́lẹ́dùmarè o. So àwọn ẹ ẹ àti ṣe kí ni, àti gbé àwọn ìbejì wálé gẹ́gẹ́ bí tradition, bó gẹ́gẹ́ bó ṣe ń ṣe tradition, because àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní pè mí, people calling me and saying, "Ah, why is Ashley not there?" Ashley is in the UK anyway. I don't know why people keep asking. Ashley is not there.
Kò gbé Nàìjíríà now. She comes and go like, I mean, you people guys, you know that by now. Anyway, tẹ́ bá rí gbogbo ṣẹ̀wé náà, rí gbogbo àwọn ìyàwó, gbogbo wọn ni inú wọn dùn. Honestly speaking, honestly speaking, Olórí Mariam, ah, she's a very, ìjọ tó ń bí ọmọ yẹn báyìí, inú Olórí Mariam dùn jù. Ẹ rò pé òun gan ló bímọ. Ẹ rò pé Olórí Mariam ló bí ọmọ yẹn. Ẹ rò pé òun ló bímọ ìjọ tó ń bí àwọn ọmọ yìí. You can see all of them, they do like, tí máa sọ ń gbà yẹn pé gbogbo àwọn olórí yìí, ọ̀rẹ́ gbogbo wọn, kò sí èyí tó ń bínú ara wọn. They work hand in hand o. I'm sure you can, I mean, you can literally see the evidence of that in video gbàgbà tí wọ́n gbà wọn ìbejì wá sí ilé. And yes, kábíyèsí is just seeing them, bringing them to, not that pé bàbá ò ti fojú rí àwọn ọmọ yẹn láti pàtó ti bí o. Àrà ṣẹ̀bẹ́ kò ní bàbá wà pẹ̀lú Tóbi lọ́jọ́ tó ti pẹ́ náà. Of course, of course, jẹ́ tó bímọ, wọ́n jọ wà ní Èkó ní together ni. So ìyẹn story. Anyway, but tradition, there's what we call tradition ní Ilé Ifẹ̀. Ọọ̀ni ó ní ètò tí Ọọ̀ni bá ti, I mean, ó ní ètò tí Ọọ̀ni bá bí ọmọ, ó ní ètò. Kò dẹ́ ń ṣe, ó ń dẹ̀ máa ń vary from ìlú kan sí kejì. Kò kí ń ṣe gbogbo ọba nìyẹn ń ṣẹlẹ̀ fún. Àwọn ọba ẹ̀mí tó má bímọ, wọn lè rí ọmọ yẹn until 41 days, which Ọọ̀ni is the same as that. Tó bá dẹ̀ jẹ́ pé ìbejì ni, ó di 90 days, like that. You to understand bẹ́ẹ̀ yẹn. So bẹ́ẹ̀ ni, tó má dẹ̀ bímọ, wọ́n máa gbé wọlé. Ó ní bí àwọn baba ńlá wa ṣe máa ń gbogbo nǹkan táwọn ń pè ní DNA nísìnyìí, ní ọjọ́ tó ti pẹ́ làwọn baba ńlá wa ni wọ́n ti ṣe kí ni ètò ti wà sí àwọn nǹkan kan. Irú kó o bímọ nísìnyìí, kó jẹ́ pé ibi tó o bímọ, àwọn tó o lọ tó o bímọ fọ́kọ́, tó o bímọ fún, kó jẹ́ pé ní ìdílé títí wọn, wọn kì í ṣe olómi tútù, I mean, wọn kì í ṣe olómi gbígbóná, olómi tútù ni wọ́n. Ṣé mo wípé tó o bá bí ọmọ fírú irú ibẹ̀ yẹn, tó o bá bẹ̀rẹ̀ sí ní fi omi gbígbóná wẹ̀ fún irú ọmọ bẹ́ẹ̀ yẹn, tí nǹkan kan ò bá ṣe ọmọ yẹn, á jẹ́ wípé ọmọ àlè lọ́mọ yẹn, kò ń ṣe ọmọ wọn níbẹ̀ yẹn. Tó bá bímọ, tó yẹ pé ìdílé àwọn ọkọ ẹ̀, ìdílé olómi tútù ni wọ́n, kó wọ́n máa fomi gbígbóná kó máa fi wẹ̀ fọ́mọ yẹn, kódà àti wọ́gán tó òbí ń gbà míì náà, ẹbí èmi, kó wá lọ máa fi, kó máa fomi gbígbóná kó máa fi wẹ̀ fọ́mọ náà, under 3 days, tí nǹkan kan ò bá ṣe ọmọ yẹn, tí nǹkan kan ò bá ṣe ọmọ yẹn under 3 days, tí nǹkan kan ò bá ṣe ọmọ yẹn, á jẹ́ wípé kò kí ń ṣe ọmọ wọn. Ilẹ̀ Yorùbá ẹ̀mí tó má bímọ, ọmọ akọ́kọ́ gbé lọ sódò ìlú wọn, máa lọ jù sínú omi. Àwọn waterside máa ń ṣe dáadáa. Tí kò bá ti drown, ọmọ wọn ni. So ó ní ètò báwọn baba ńlá wa gan bó ṣe ń ṣe é láyé ìgbà náà. Má bímọ lè tí ọ̀rẹ́ bá bímọ, tó má ṣe gbogbo kan tó yẹ kán ṣe, torí bàbá òun náà lè gbọ́mọ wá palace. Wọ́n tẹ̀ ń tọ́jú ọmọ ọlá ní palace on the very, I mean, evidence is kábíyèsí Ọọ̀nìrìṣà. His father did not give birth to him in the palace. His father was never a king. Ọọ̀ni àná, Ọọ̀ni Síjúwadé, gbogbo ọmọ tí wọ́n bí, palace kọ́ ni wọ́n bí wọn sí. Wọn ò tọ́ gbogbo ọmọ, wọ́n bímọ sí palace dáadáa, ṣùgbọ́n wọn ò ṣe kí ni, wọn ò tọ́, kò sí ọmọ wọn kankan tí wọ́n tọ́ ní palace. Wọn kì í tọ́ ọmọ ọlá, ọmọ Ọọ̀ni ní palace. Kábíyèsí fúnra wọn, palace kọ́ ni bàbá wọn bímọ sí, palace kọ́ ni wọ́n ti ṣe kí ni wọ́n ti tọ́ wọn dàgbà. Wọn ò gbénu palace. So wọn kì í ọmọ Ọọ̀ni, ọmọ Ọọ̀ni, wọn kì í tọ́ wọn ní palace. Ẹ lọ bèrè story down, ẹ lọ gbogbo àwọn tó ti jẹ́, kẹ lọ wo gbogbo wọn. Ní ilẹ̀ Benin tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ọba yẹn bá ti bí ọmọ tó bá jẹ́ ọmọ ọkùnrin àkọ́bí lórí àpèrè, kò ní fojú rí ọmọ yẹn títí máa fi kú. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Ẹ lọ bèrè kẹ́tí lọ bèrè dára. Bẹ́ẹ̀ ló ṣe rí. Tó bá jẹ́ ọmọ ọkùnrin tó yẹ pé ọmọ yẹn dẹ̀ ní àròlé ẹ̀, kò ní fojú rí ọmọ yẹn títí máa fi kú, tọ́mọ yẹn máa fi jẹun. Wọ́n believe pé ọba méjì ò lè ṣe kíni, wọn lè wà ní palace. Ọba méjì ṣe kíni, wọn lè wà ní palace. Believe tí wọ́n nìyẹn, àṣà tí wọ́n nìyẹn, ìṣe tí wọ́n nìyẹn. Àwa náà ní títí wa. So gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé ṣé kábíyèsí ti wá láti jọjọ́ yìí ní kíní kan kíní kan, kábíyèsí ò lè rí newborn baby. It is after 41 days, 90 days, depending on irú ọmọ tí wọ́n bí. Irú tó má bí ìbejì, tó.
Wọ́n máa bí ìbọn yẹn bí ìbejì nísìnyìí, ìlànà tàwọn ìbejì ó yàtọ̀ sí wọ́n máa bí ọmọ ẹyọ kan. So I'm sure you can, I mean, I'm sure you all know, you were all here when Tadenikawo was born, and then you know all the procedure that went through it, and then when Adebukunmi was born as well. Even though, oh, you might not actually know that one anyway. Àwa la mọ̀ tiwa ṣá. Anyway, congratulations once again to bá wa àti gbọ́mọ wálé àti gbébejì wálé, wọ́n ti wá palace o. I mean, look at those children. Ẹ wo àwọn ọmọ yẹn. Àbẹ́yìn pé kábíyèsí pọ̀ àwọn ọmọ yẹn lẹ̀ ni o. Kò tẹ̀ séyìí kankan tó tiẹ̀ jọ tóbi inú àwọn ọmọ náà. Àbẹ́rẹ́ àwọn ọmọ yẹn làwọn ìbejì yẹn ní ṣá. Ó kàn fọ́ọ̀nì sí mi ní ṣá pé ẹ̀yin ọmọ yẹn ẹ̀ ṣe dáadáa o. Ìkànnì yóò tẹ̀lé mú ti màmá yín kẹ ẹ̀yin méjèèjì kàn tẹ̀ lọ mú ti kábíyèsí ni. Àgàgà ọkùnrin yẹn ó máa jọ ìyá kábíyèsí o. Abẹ́ni pé ìyá kábíyèsí ló bí ọmọ yẹn. Kò tẹ̀ sí kò wá tẹ̀ wá sí ìkankan tó tiẹ̀ mú pupa ìyá wọn rárá rárá rárá. Kò sí. Ntẹ̀sí báyà wọn máa fi ṣe àpẹ ẹ̀ ṣe ẹ̀ẹ́ fi dápara. Wọn tẹ̀ mú kan nu obìnrin ò tẹ̀lé mú complexion yẹn kó tẹ̀ mú títí ẹ̀. Àwọn méjèèjì bá ti bàbá wọn lọ ni o. Ọ̀ọ́ni làwọn méjèèjì bàbá wọn lọ, àwọn ọmọ méjèèjì yẹn bá lọ o. Abẹ́wé kábíyèsí pọ̀ àwọn ọmọ yẹn lẹ̀ ni o. Ẹ̀yin tẹ̀ ń sọ pé ká lọ ṣe DNA ìgbà kan tí wọ́n sọ wípé wọ́n ṣe tó bá gbọ́ yẹn gbọ́mọ wá palace, ẹ̀ rí ilé ògùn tí wọ́n kọ́kọ́ gbé wọ ni, ẹ̀ rí ni ibẹ̀ ló máa kọ́kọ́ gbọ́mọ yẹn wọ̀ láti lọ ṣe àwọn ètùtù kan bẹ̀. Tó má dẹ̀ ṣe bẹ́ẹ̀, tí kankan ò bá ṣẹlẹ̀ níbẹ̀, tí wọ́n bá rí nǹkan kan níbẹ̀, á jẹ́ pé ọmọ yẹn ń ṣọmọ Ọọ̀ni nìyẹn. Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Oníbọ̀ yẹn ń ṣe DNA palace. That's all. That's all. That is all. That is our tradition. That's our culture. Ìṣe àṣà tí àwọn Ilé Ifẹ̀ nìyẹn lórí àpèrè Ọọ̀nìrìṣà. Congratulations to us once again. Let's move on quickly. Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style, you know, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mommy, buy beautiful wool material for your men, and sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi. Oh, and the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. You can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. It was style eléyìí. Now look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly. New beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles. For because some of you will say, Amike, mi ò mọ style, I don't know the style to sew with it. I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, oh yeah, bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin leléyìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o, honestly speaking. Aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ Style yapa tí máa fún yín tẹ́ máa choose ní nínú ẹ̀. Buy for your husband, buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wood materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Or Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and so for your husband as well. Present it to him. Present this to him. Surprise him. And watch how that man will react to you. I supply and I deliver worldwide. All sales is also available too. I deliver worldwide once again. Guys, let me quickly, even though this matter go come in, yeah, Momo, I know it's like it's none of my business. At the same time, too, it's still my business as well, because ó wà lórí social media. Tó bá dẹ̀ ti wà lórí social media, business money, fracas ni, a máa gbẹ́nu sí. Tó bá já wọn náà ni, wọ́n máa gbẹ́nu sí tiwa, so a máa gbẹ́nu sí i. And ẹ wá o. Now, jokes apart now, jokes apart, jokes apart, irrespective of whatever relationship between us on social media. The thing is, we all know what all these fracas are. Ọmọ ewé, ọmọ egbò, ọmọ ayé, whatever, whatever. We all know that one. We all know about our Facebook fracas. Today they'll fight, tomorrow they'll be friends, and then next tomorrow they'll stop. We all know that. Like we understood the circle of fracas and so on and so forth, which is fine. Now, but each year we are all changing. We are all growing up. We are all changing, and the world is changing as well. Social media is literally changing as well. Social media in the night in like 1990, I mean 2020, even last year, 2023 to 2024, those are two different years. Like different things ló ń ṣẹlẹ̀ year in, year out. Ojoojúmọ́ dẹ̀ nìkan ń ṣẹlẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà kó wá stagnant sí ojú kan. Now, we all know that I think Abike and Dorcas, they've been at it for a while. It's not new. There was a time tí yẹ pé Dorcas ó jẹ́ àwọn ọmọ nínú like Abike was following Dorcas. Dorcas, you know, they were cool at one time, and then they are fighting now, which is what fracas is basically all about, which is fine. Now, if they are fighting, because sometimes ó yẹ kéèyàn náà tẹ̀ jókòó, kéèyàn tẹ̀ rò pé bọ̀ ṣé nǹkan tí mo ṣe ó make sense àti. Ó máa ń ní àwọn ìjà kan tó jẹ́ pé bí èèyàn lè jà láyé àtijọ́, but ní ìsìn ojú ńlá sí lójoojúmọ́. Social media, I mean, orí social media láti mọ́ra wa. A ò kí ń ṣe ọmọ Àbíkẹ́ àti Dorcas, ẹ̀ ń ṣe ọmọ ìyá kan náà, ẹ̀ ń ṣe ọmọ bàbá kan náà, ẹ̀ wá láti ìlú kan náà, ẹ̀ family. Ìrò pé bí a torí pé ẹjọ́ ń gbé UK UK lè ti ríra rí o, but irrespective of that, orí social media lẹ ti mọ́ra yín. Orí social media, ìjà ló pa yín pọ̀ o, gbébùrù ló pa yín pọ̀ o, whatever it is, orí social media lẹ ti mọ́ra yín. Ẹ ti máa ń jà dáadáa bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó máa ní nǹkan kan tí èèyàn máa ń dàgbà jù nígbà míì pé ó máa ń ní àwọn issue kan àbọ̀ àwọn ọ̀rọ̀ kan, like ibi tí ojú everybody láti dé nísìnyí, fracas kò yẹ kí fracas tó máa jẹ́ kí kẹ́ ẹ tún máa act like bẹ́ẹ̀ ni wípé bóyá ẹni tí òun jókòó tí òun rorí ń gbà míì. Mo sorry láti sọ, jokes apart o, because a mọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ Dorcas àti Abike, they having whatever issue that they having tí ò díẹ̀ new, honestly kò new, ẹ lè rẹ́ lọ́la. The fact wípé exactly nǹkan tẹ́ ẹ̀ ń jà lé lórí this time around lọ́dọ̀ ti tèmi, I mean, ó dàbẹ́ ni ẹ need láti jókòó. I mean, one person needs, out of the two of you, like one person needs to sit down and like be the bigger person. Tó máa ní pé ok, kí ni ìjà tẹ́ ẹ̀ ń jà tẹ́ fi ń gbéra yín lọ sí court, lọ sí Abuja, owó tẹ́ fi ń fly back and forth lọ sí Abuja, owó tẹ́ máa ná tẹ́ máa fi gba lawyer. I saw today and I like I think I saw, is it Abike one? I don't even remember, but I saw that autopsy on Funsho, that is Iya Ibeji, is ongoing, and I'm like, wait, so Dorcas àti Abike wọ́n sì wà lórí ọ̀rọ̀ court tí wọ́n gbéra wọn lọ lórí ọ̀rọ̀ Ìyá Ìbejì tó ti kú. Like, wait, are you, wait, is this like, mo tún wò dáadáa pé àbẹ́mi mi ò kà nǹkan tí mo rí yìí dáadáa ni, because I was like, wait, autopsy on Ìyá Ìbejì, so that means Abike and Dorcas, they are still at it. They are still going to court, getting lawyers, arresting themselves, putting wanted back and forth, yeah. And over this issue of Iya Ibeji, ah, wait, are these two people, are these two ladies, like, are they whining me or what? Like, are they whining the public or what? Are they whining themselves and then decide to whine everybody as well? You mean out of the two of them, nobody, I mean, none of them can like, okay, let me be the bigger person. Jẹ́ kó lọ. Because wọ́n máa ń náwọn ìjà tí èèyàn máa ń jà ńgbà mi tó máa ní kí ló ṣẹlẹ̀. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé Jókòtadé ni o, òun ló mú obìnrin kan wá social media tó ṣe fídíò ẹ̀. Obìnrin yẹn ń tọrọ bárà, ó bí ìbejì dání, ó wá ṣe fídíò rẹ̀, ó wá gbọ́ sọ̀rọ̀ ọ̀dọ̀ rẹ̀, ó wá ní káwọn èèyàn máa dáwó fún, àwọn èèyàn wá ń dáwó fún un. Ìgbà tó wá yá, kò wá fún wọn lówó, owó tó gbà kò wá fún ìyá ìbejì yẹn ní owó dáadáa. Ìgbà kan àwo kan, Dorcas wá come into it. Èèyàn kan ní kí Dorcas wá, èèyàn kan wá bẹ̀rẹ̀ sí ní help ẹ̀. Later on, wọ́n tún wá pè wá Àbíkẹ́ Foundation ọ̀run òṣì tẹ́ ẹjọ́ ń ṣe kiri, ìsọnù òṣì kiri ẹ pé kẹ́ wá help ẹ, ẹ wá tún lọ help ẹ̀. Ẹ ìgbà tó wá yá yẹn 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 yẹn, ẹ ìyá ìbejì yẹn, at the end of the day, she's dead. Her husband is alive anyway. I mean, she was, ìyá ìbejì husband is with ìyá ìbejì. Kò ń ṣe pé bóyá ìyá ìbejì yẹn, mi ò rò pé àwọn ọmọ yẹn kọ́ ni àkọ́bí tó kọ́kọ́ bí, and she is with her husband as far as I know. And then ẹ nítorí ọ̀rọ̀ ìyá ìbejì yẹn, torí ọ̀rọ̀ ìyá ìbejì yẹn, nǹkan tó wá fàjà láàrin Àbíkẹ́ àti Dorcas nìyẹn, ọ̀rọ̀ ìyá ìbejì. Like, seriously, Dorcas is not family to Ìyá Ìbejì. Abike, oh, she's like, she's not family with Ìyá Ìbejì. They don't come from the plain play one. She family one morari. They are not friends whatsoever. Ìyá Ìbejì ṣiṣẹ́ sí ẹ lápò, kò ṣiṣẹ́ sí Dorcas lápò, kò ṣiṣẹ́ sí anybody, like ẹ family ẹ mọ̀ rí from nowhere. Orí social media lẹ ti rí fídíò ẹ̀ tí kan náà fracas member tó gbé tí wọn náà jágbà lọ́wọ́ ẹ̀, bí ọ̀rọ̀ Gébú ọjọ́ kìíní àná, bí ọ̀rọ̀ Gébú ọjọ́ kìíní àná. I'm sure you gbogbo ala mọ̀ bí Gébú ṣe dé orí social media. Ṣebí Ọlámídé, ayé ìgbà tí Ọlámídé tó lóun ṣe NGO wèrè kiri, tá lọ máa ṣa àwọn wèrè lẹ́gbẹ̀ẹ́ títì, tá lọ máa ṣa wèrè lẹ́gbẹ̀ẹ́ títì, tá máa gbé wá, tá máa sọ wípé òun ṣe NGO, káwọn èèyàn máa dáwó fún un. Ọlámídé ò wá kíkún ṣiṣẹ́ mọ́. Ọ̀rọ̀ NGO kò ṣe NGO tẹ́yìn èèyàn ń dáwó fún nígbà yẹn tó bá ti lọ ṣàwọn wèrè ẹ̀gbẹ́ títì wá. Òun ni ọmọ Yẹ́misí yẹn ti bẹ̀rẹ̀ sí ní date ẹ̀, because ìyẹn ti fún owó wà lọ́wọ́ ẹ̀, and obviously ní tòótọ́ náà owó wà lọ́wọ́ ẹ̀, because you know people were sending him money then. They were sending Olamide money then.
Nǹkan tó jẹ́ kí Yẹ́misí yẹn kó fẹ́ Ọlámídé nìyẹn náà. Tí kìíní sọ pé òun máa ń fún Yẹ́misí ní ₦10,000 owó oúnjẹ lójoojúmọ́. Later ló wá di ₦5,000 owó oúnjẹ lójoojúmọ́. Imagine kí Ọlámídé kó máa fún obìnrin girlfriend ẹ̀ ní 10,000 every day owó oúnjẹ. That's 70,000 in a week. Owó ojoojúmọ́ ni o. Ọlámídé ò ní iṣẹ́ kankan tó ń ṣe o, mind you. It is the NGO wèrè tó lóun ṣe yẹn ni o nígbà náà o. Táwọn èèyàn tó owó yẹn wọlé fún lójoojúmọ́ nígbà yẹn. Àwọn wèrè ẹgbẹ́ títì yẹn ó good gan. Àwọn lọ́jọ́ tí pé àwọn homeless people ẹgbẹ́ títì yẹn tí case wọn ti ṣe kinní yẹn, àwọn ló máa lọ ń ṣàkiri. Àwọn olóyìnbó wọ́n dẹ̀ ṣe kinní, wọ́n nífẹ̀ẹ́ nígbà yẹn. Wọ́n ro case tibí tó ṣe Ọlámídé nígbà yẹn. Ìgbà tó fi ń jẹ́gbẹ́ tó fi ń ṣe kinní kinní ẹ̀kọ́ lọ́n tó gbàkóso ayé ẹ̀ kó tó máa lọ wọn ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn kí ló ti ń pè àwọn tó ń kólẹ̀ yìí, ṣé PSP kọ́ ni? Later on ló bá náà ń ṣe NGO lórí social media tẹ́yìn ẹ̀ wá ń dáwó fún. Imagine Kọ́lámídé máa fóbìnrin ní 10,000, 5,000 owó oúnjẹ lójó, 5,000 lówó oúnjẹ lójoojúmọ́. A week is how much? Ó ní 10,000 ló máa ń fún lówó oúnjẹ lójoojúmọ́ lójoojúmọ́, 10,000 owó oúnjẹ lójoojúmọ́, láì ṣe pé òun ṣe ń báǹkì. O ò níṣẹ́ kankan tó ń ṣe lọ́wọ́ o, o ò ní source of income kankan o. It is the NGO ìsọnù tó náà ń ṣe ń gbà yẹn ni o. Owó táwọn èèyàn bá dá fún àwọn èèyàn, àwọn òwòdì tó bá ṣàwá sórí social media, ibẹ̀ ló fi ń blow nígbà yẹn. Èmi náà máa ní ìdí ọmọ ní boyfriend táwọn afẹ́mi náà ní 10,000 oúnjẹ, owó oúnjẹ lójoojúmọ́ o. Please, if you are interested, please drop your CV down below. Èmi náà mo ní boyfriend táwọn máa fún mi lówó oúnjẹ 10,000 lójoojúmọ́. N kódà ń tẹ̀lé báyìí, mo tẹ̀lé báyìí reduce ẹ̀ kí n fún ẹ ní discount, kó o máa fún 50,000, kó o mú 20,000 rí ẹ̀. Ìyẹn tó mi kó o máa fún 50,000. Ṣé màá dúpẹ́? Ṣé màá dúpẹ́ gidi gan lọ́wọ́ ẹ̀? So mo ń gan wá boyfriend tá máa fẹ́ mi gan 50, tá máa fẹ́ mi gan lówó oúnjẹ lójoojúmọ́, 10,000 lójoojúmọ́. Màá fún ẹ ní discount, baby, má worry. Ẹ̀ fine boy, màá fún ẹ ní discount. So 50,000 every week wà okay for me, honestly. Ṣé màá dúpẹ́ lọ́wọ́ ẹ o? Ìyẹn lọ bẹ̀. Tó bá wá interested, jọ drop CV ẹ below o. Ẹ jẹ́ máa bọ̀rọ̀ lọ. And truly, truly, ọ̀rọ̀ Gébú, you all know that Ọlámídé náà lórí Gébú o. Ṣé ẹ rántí Gébú? Ọlámídé náà lórí Gébú ńgbà yẹn náà ní ọjà ní Oṣòdì market tó ṣe fídíò, tó náà ń ṣe fídíò yẹn nítorí wípé gbogbo wa ti rí ìgbà kan ní Gébú lọ sọ́dọ̀ Genesis. Ṣé ẹ rántí ọ̀rọ̀ Genesis ńgbà yẹn tí Ọlámídé wá gbé Gébú from Gébú, Jókòtadé hijack ẹ̀. Ṣé Jókòtadé náà ló hijack àbí tẹ́lẹ̀ wọ́n ṣe Sọjí ló hijack ẹ̀ ni? Ìyẹn kan ṣáà hijack bí Búkì, no, kò ń ṣe Búkì. Later on ní kí lórúkọ sísà yìí, ìyẹn ló wá hijack ẹ̀ last. Kí má tiẹ̀ sọ ìyẹn gan mọ́, ká tẹ̀ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. So Jókòtadé òun ló gbé ọ̀rọ̀ Ìyá Ìbejì wá sórí social media, and òun náà ti fẹ́ nu ara ẹ̀ sọ. The only reason tí Jókòtadé fi gbé wá, Jókòtadé fẹ́ fi woman yẹn wá pa owó ni. That is, ó rí lẹ́gbẹ̀ẹ́ títì tí ó jìnnà síbi ṣọ́ọ̀bù ẹ̀, ó rí lẹ́gbẹ̀ẹ́ títì tó ń tọrọ owó pẹ̀lú àwọn newborn baby twins. Ó wá ṣe fídíò ẹ̀, ó fẹ́ fi pa owó ni. Òun náà ti sọ. Àwa ń gbà á bí ẹni gbàgbá ọtí. Ọ̀rọ̀ ìyẹn lẹ́yìn méjèèjì wàá mú ẹni tẹ́ pé ẹ family Ìyá Ìbejì. Deep down, we all know pé Àbíkẹ́ kọ́ ló pa Ìyá Ìbejì. Kò poison yẹn, wọn ò mọ́ra rí, wọn ò jẹ́ gbélé papọ̀. Everybody know pé Dorcas kọ́ ló pa. Kò ń jẹ́ pé bóyá poison yẹn àbí ṣé Dorcas jẹ́ kúkú ẹ̀? Ṣé ilé Dorcas ní Ìyá Ìbejì ń gbé? Ṣé òun ló ń dáná fún? Ṣé Dorcas ló ń dáná fún? Débi pa máa sọ pé òun Dorcas ló pa, ló fi poison oúnjẹ fún. Ṣé Dorcas jẹ́ kúkú ẹ̀ àbí ilé Dorcas ló ń gbé? Àbọ̀njọ́ family àbẹ́bí ni wọ́n, àbí wọ́n ti mọ́ra ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ó ṣe ní social media gbà tí Jókòtadé post Ìyá Ìbejì, òun Dorcas rí, òun náà làbíkẹ́ náà rí. Ẹ mọ̀ rí, ẹ̀yin kọ́ lẹ gbé wá sórí social media, Jókòtadé ló gbé wá, tó wá fẹ́ wá, tó wá kọ̀ sí ìjà Láàrin wípé èmi mo fẹ́ tọ́jú ẹ̀, èmi mo fẹ́ tọ́jú ẹ̀, ìwọ ò tọ́jú ẹ̀, ìwọ ò róúnjẹ fún fọlọ́pàá gbé. I mean, ẹ wá ń ṣe báyẹn, ẹ wá, I mean, like, I don't understand. Ṣé àìjókòó kẹ́ ẹ ronú ni, àbí ibi tí èwo ń bẹ̀, àbí free time ló kọ̀ pọ̀ lọ́wọ́ yín? Ẹ wá ríbi tẹ́ fẹ́ ná owó yín sí, your hard earned money, owó inú snow, owó inú òtútù ní o, your hard earned money and your precious time, ẹ wá fi ń gbà, ẹ wá ń jù síra yín. Jókòó Tadé tó gbéyàn wá social media wá fi pa owó, kò ní headache. Bó tẹ̀ pé òun náà ti fojú balẹ̀ ẹ police station, kò ní ṣe kí ni, kò ní headache, kò ní any issue, kò sí nínú scenario yẹn mọ́, kò sí nínú scenario yẹn mọ́. Jókòó Tadé tẹ́ pé òun ló mọ Ìyábẹ̀jì o. She was the one that brought this Ìyábẹ̀jì to social media to use to make money o. That it was alleged that omo just like kéèyàn kò fìyàn pa owó, kò fìyàn pa bóyá 500,000, kó wá fún ẹnìyẹn ní 100,000, àbí kó wá ná 50,000 fẹ́nìyẹn, kó wá kó ètò kù sápò, kó wá kó ètò kù sápò. Bóyá Ìyábẹ̀jì ló complain ni, tí ò dẹ̀ yẹ kó tẹ̀ complain in the first place, because o mọ Jókòtadé náà rí, ó jókòó sẹ́gbẹ̀ẹ́ títí, òun ló ṣe fídíò ẹ̀, ó fi ẹ́ pa ó lórí social media. You to go to social media to make the money. Ibi tí èèyàn ti ń ṣe nìyẹn ti ń jẹ, even though it is very wrong. Ibi tí èèyàn ti ṣe ènìyàn ti ń jẹ tí yóò bá sọ ìyẹn ni pé kò fèèyàn pa 50, 500,000, kó wá fẹ́ ní 100,000, kó wá kó ètò kó sàpò, ìyẹn ò dáa. Ẹlẹ́dàá ni ẹni yẹn gan kò ní ẹlẹ́dàá ẹni yẹn, ẹni yẹn lè máa mọ̀, ẹni yẹn lè máa mọ̀ pé ó fi pa owó tó tó yẹn, pé díẹ̀ ló fún òun. But at the end of the day, ó ṣì máa appreciate it, because tí ò bá fi pa ńkọ́, kóun náà lọ social media kó lọ fi ra ẹ̀pá owó ń bẹ̀ in the first place. Bó tẹ̀ jẹ́ pé kò dáa, bó bá fìyàn pa irú owó bẹ́ẹ̀ yẹn, yeah, ibi téèyàn ti ń ṣe nìyàn ti ń jẹ, obviously. Bá fi pa 500,000, at least ó yẹ kó o lè ná bí 300 fẹ́ náà, kó wọ́n mú 200. Àṣìṣe gbọ́ kò ní pé kó fi yàn pa 500, kó wá fẹ́ ní 50,000. Like, ìwà yẹn ò dá rárá. Fíra ẹ pa owó ńgbà yẹn, fíra ẹ fi pa owó, even though ẹni tó fi pa owó yẹn, ẹni ò ní sè nínú ọ̀rọ̀ yẹn rárá, kò ní sè rárá rárá, because tó bá rí nǹkan, èèyàn plenty people ló ń kọjá lẹ́gbẹ̀ẹ́ tí ò ṣàánú ẹ̀, tí ò gbé wá, tí ò wá pọ̀ jẹ́ ń gbé social media kì í fi ẹ́ pa owó. So if you reason now, if e easy, make she run am. If the easy, make the person run am himself now, abi herself rather. Now, the bone of contention is Dorcas àti Àbíkẹ́. Ẹ wá ń gba ọ̀rọ̀ yẹn. Ìyá ìbejì tá à ń sọ yìí, ó ti kú o. Ìyá ìbejì yẹn, ìyá ẹ̀ ṣì wà láyé, ó ní ọkọ o. Social media lẹ ti rí o, ẹ mọ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ẹ ríra rí o, kò ṣe bí yín o, ẹ jọba láti ibì kan náà o. Orí social media yìí náà tí everybody ti rí nígbà tí Jókòó gbé wá náà ni ẹ ti rí o, tó wá kọ̀ sí ìjà láàrin NGO ẹ̀yin méjèèjì tẹ́ wá jọ ń drag, even though ẹ bá ti níra yín sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ fracas ti wà lẹ́tẹ̀ láàrin yín. Ó wá jẹ́ pé ọ̀rọ̀ Ìyá Ìbejì lẹ wá gbé sórí, lẹ wá fi ń bára yín jà. Ẹ wá ń gbẹ́jọ́ lọ sí Àbújá. Eléyìí gba lọ́ọ̀yà, bó jẹ́ SAN o, bó jẹ́ ordinary lawyer ló gbà, ó sì máa ná owó, wàá fi máa gun plane lọ up and down lọ sí Àbújá lórí ọ̀rọ̀ Ìyá Ìbejì tí ò tó fọ́kì mọ̀ rí, tó pé orí social media ló ti rí i. Ẹni tó gbọ́ sókè, ó fẹ́ fi pa owó ni, ó dẹ̀ fi pa owó. Ẹni yẹn ò ní ẹ́díkì mọ́. Ìyá Ìbejì ò exist sí Jókòtadé. Jókòtadé ti move on lọ́jọ́ tó ti pẹ́, ó ti move on lọ́jọ́ tó ti pẹ́. Ó wá ṣe kí ni? Ó wá rú ìjà yìí méjèèjì yìí, ẹ̀ tí ẹ̀jà lórí nǹkan ìmíì tó máa ní kí ló tẹ fi ń gbéra yín lọ sí police station, tẹ fi lọ sí court. Tó máa ní òkè wọ́n ń jà, wọ́n méjèèjì ń jà, kí ló fàjà, kí lẹ́ ń jalè lórí? Ó wá jọ́dọ̀ ọ̀rọ̀ Ìyá Ìbejì. Like, are you for real? Ẹ wá like autopsy tí wọ́n tẹ́ Àbíkẹ́ sọ pé wọ́n fẹ́ lọ, wọ́n ti ń ṣe autopsy fún Ìyá Ìbejì. Autopsy pé èèyàn kan ló pa Ìyá Ìbejì jẹ ni àbí what? Ṣé Dorcas ń gbé Nàìjíríà pẹ̀lú Ìyá Ìbejì ni? Ṣé lè Dorcas ni Ìyá Ìbejì ń gbé? Ṣé Dorcas ló ń gbóúnjẹ fún Ìyá Ìbejì ni? Because everybody, like even you tó lọ ń kó owó lẹ̀ pé kó fi ṣe autopsy fún Ìyá Ìbejì, the basic truth is, you know now, you sef you know say Dorcas kọ́ ló pa Dorcas. You sef know say Àbíkẹ́ kọ́ ló pa. Tẹ́ bá máa jàjà, tẹ́ bá máa gbára yín jà as a big girl tẹ́jọ jẹ́, ẹ jà fún nǹkan tẹ́ pé tó má bèèrè lọ́wọ́ yín pé kí ló fàjà yín méjèèjì.
Tẹ̀ mọ́ máa dáhùn kó jẹ́ nǹkan tó wà reasonable, tí ò ní jẹ́ nǹkan tó yẹ pé ọmọ primary one ò lè bára wọn jà lé lórí, ọmọ SS 1, ọmọ kékeré, ọmọ inú yín, ọmọ tẹ́yìn méjèèjì jọ bí, kò lè torí ẹ̀ máa fi máa báyàn jà, tí yẹ pé òun gan níwò pé, I mean, this is nonsense now. Tíyàn bá ń ṣe nonsense, ó yẹ kí ìwọ náà tó máa péré ẹ wálé pé, ah, kí lórí burúkú tí mo ń ṣe yìí kẹ́ ẹ̀? Àbí kí ni mí ní owó lọ́ọ̀yà tí mo fẹ́ máa lọ máa san kiri? Kí ni mí ní owó lọ́ọ̀yà tí mo fẹ́ máa san kiri? Kí ni mí ní owó plane tí máa fi wá sí Nàìjíríà, tí máa fi wá tún file lọ sí Àbújá lórí case yìí, lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, lórí ọ̀rọ̀ èèyàn tí mi ò mọ̀ rí, èèyàn tó pé mo tún ná owó mi fún? Dorcas, ìwọ náà náwó fún Ìyábẹ̀jì. Àbíkẹ́ náà, NGO náà, ó náwó fún Ìyábẹ̀jì, ó ṣe nínú ọ̀rọ̀ Ìyábẹ̀jì, ó ṣe nínú ọ̀rọ̀ ẹ̀. Ìyábẹ̀jì kò ṣiṣẹ́ owó sápò ẹ̀yin méjèèjì náà. Ẹ mọ̀ rí tẹ́lẹ̀ tí dókòtà yóò bá gbé wa ẹ̀ ní mọ̀ ọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Ẹ ní lo ọ̀rọ̀ ẹ̀, ẹ ní lo issue àbí ọ̀rọ̀ ẹ̀ kẹ́ ẹ fi máa bára yín jà tẹ̀tí ní sí tẹ́lẹ̀. Kò tiẹ̀ sound appealing létí wípé kí ló fàjà, kí lẹ̀ ń jà fún? Kí wọ́n sọ pé ìyá ìbejì kan o tí Jókòtadé ṣàlẹ́gbẹ̀ẹ́ títì tó ń tọrọ owó, tó ń tọrọ bárà o, Jókòtadé ọ̀hún dà á, ó ti mú bọ̀nà tó ti pẹ́. Ẹ̀yin méjèèjì wá ṣe kí ni? Ìyẹn lẹ́yìn méjèèjì wá gbé sórí, lẹ́ wá ń bára yín jà lé lórí, lẹ́ wá ń kọ wanted, tẹ́ ń wára yín kiri, lẹ́ wá lọ ń gba lọ́ọ̀yà, lẹ́ ń lọ Àbújá, ilé ìṣe ilé wa ná owó, unnecessary spending of money, eh? Because you people, both of you don't have your priorities right. Ẹ ò níṣẹ́ á dà pé àti Dorcas àtàbíkẹ́ kò sí ètò oníṣẹ́ náà méjèèjì, mi ò sure. Ó dàbẹ́ ni pé family ẹ̀yin méjèèjì gan wọn really need your attention yín, because if your family needs your attention, that you know your family needs your attention, you will not be spending unnecessary money on something that has no meaning just because of Facebook fracas fights that you want to use it to do what? To score some cheap points that has no meaning, that in the next a week now, everybody ti ṣe kéré, everybody ti move on, everybody ti gbàgbé. Ṣé o ṣe pé point tí ẹ fẹ́ fi score yẹn, o lè fi gbowó bank, kò lè bọ́ ẹ, kò lè bọ́ àwọn ọmọ tó bí. You cannot, that point, that cheap point that both of you are looking for cannot pay your bills. You cannot use that point to pay your bills. Kò yọrun kan lára yín, kò túrú kan lára yín, kò hard sí yín, kò, in fact, ó tún ṣe kí ni ó ń gbà ní, kò hard sí yín. You spending your money, your time. You know how valuable time is? Time that you are supposed to spend with your family, time that you are supposed to spend on something productive. Time tó yẹ pé ẹ máa fi ṣe nǹkan, tẹ máa spend, tẹ máa invest lórí nǹkan tó máa wà productive fún ẹ̀yin méjèèjì, tó máa bùkún yín. But no, you are wasting it on something that is irrelevant. Ọkọ Ìyábẹ̀jì kò sọ pé èèyàn kankan ló pa ọmọ òun. Ilé ìyá ẹ̀ ló kú sí. Ìyábẹ̀jì ó ní ìyá, ọ̀dọ̀ ìyá ẹ̀ ló kú sí for that matter. Èyí wa yìí méjèèjì, Dorcas àti Àbíkẹ́, wá ń gbé, ẹ wá lọ ń kówó fún, ẹ wá sọ pé fẹ́ lọ máa ṣe autopsy. Ṣé ẹ wà okay ṣá? Like I don't understand you o. Tí bá ní pé mo mọ àwọn family àwọn méjèèjì nígbà náà, pé wọ́n pé ẹ jẹ́ pé àbúrò yín ṣàkíyèsí bí wọ́n pé nǹkan kan ń ṣe lórí o. I don't understand. I don't know where your sense. Àbíkẹ́ dẹ̀ máa, Àbíkẹ́, brain Àbíkẹ́ dẹ̀ máa ń ṣe dáadáa náà. Àbí tí yóò jókòó kó ro nǹkan òró ni? Àbí owó tó ń ná fún lọ́ọ̀yà yẹn, you can use that. In fact, ó lè lọ sí oní tí oore bá wùn ẹ̀ ṣe tó bá ká ẹ lára tó tó yẹn, lọ sójú orin wà láwọn tó bíbejì dání bẹ̀ lọ. Owó tó ná lórí nǹkan tí ò relevant, lọ́ máa ná fáwọn yẹn, because ẹlẹ́dàá ìyá ìbejì ọ̀hún gan tó kú gan tó fipò ń jà fún justice ẹ̀, kò rán ẹ níṣẹ́ o. Ìyá ìbejì tó kú òun rán ẹ níṣẹ́ kó da justice fóun o, torí èèyàn kọ́kọ́ ló pa o. Kò rán ẹ níṣẹ́ o, ọ̀dọ̀ ìyá ẹ̀ ló kú sí o. Ìyá tó bí lọ́mọ ò ní pé kó jà fún justice fọmọ tàwọn o. Wọn àlẹ́jì pé nǹkan kan ló pa ọmọ òun, pé èèyàn kan ló pa o. Ó ti ní underlying issue tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kí Jókòtadé tó ṣe kíní gan ni o. Ó ti ní àìsàn lára tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, kí Jókòtadé tó rí lẹ́gbẹ̀ẹ́ títí jókòó tó ti ń tọrọ bára o. You're not spending. Ẹ ó ti wá kú. You're not you are like, you actually bring money from your hard earned money.
Ó wá kó sílẹ̀ kan fi ṣe autopsy fún un. Ayẹ́kẹ́ mi ò tiẹ̀ gbọ́ rí, ayẹ́kẹ́ mi ò gbọ́ rí ní Àbíkẹ́ náà. Ok, bí wọ́n ti rí pé o wẹ́ wẹ́ wọ́n dá owó yẹn f'Àbíkẹ́ ni, because kò gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ló fi owó ara ẹ̀ ṣiṣẹ́ owó yẹn, yọ iṣẹ́ tó fowó ara ẹ̀ ṣiṣẹ́ owó yẹn, ó wá ní fẹ́ lọ máa fi ṣe autopsy fún ènìyàn kan, èèyàn tó mọ̀ rí for nowhere. Ìgbà tó wà láyé tí Ọlọ́run ní kókó ṣe nínú ìrìn àjò ayé ẹ̀, ó ti ṣe fún. Same thing with Dorcas, same thing with Jókòtadé. Ẹ ti ṣe fún, ó ti kú nìyẹn, kò rán yín ní justice. Owó tẹ̀ ń ná lórí justice òṣì tí ò make sense yìí, ẹ lò ó lè kó owó yẹn kẹ́ ẹ pa papọ̀, Àbíkẹ́ ìwọ ti Dorcas, kẹ́ ẹ pa papọ̀, kẹ́ ẹ kó fún family ẹ̀ tó bá ka yín lára tó tó yẹn. Tí ọ̀rọ̀ ìyá ìbejì tó bá ká yín méjèèjì lára, owó tẹ̀ ń ná lórí irrelevant ẹjọ́ ẹ̀ yìí, ẹ pa pọ̀ kẹ́ ẹ kó fún ìyá ìbejì, ọkọ ìyá ìbejì àtàwọn àbí ìyá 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 ìbejì, because ìyá yẹn lọ́dọ̀ àwọn ìbejì ní sọ̀dọ̀ ìyá yẹn ló máa wà. Ìyá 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 yẹn, ìyá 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 ìbejì, òun ló máa tọ́jú àwọn ìbejì yẹn. Owó tẹ̀ ń ná lórí nonsense yìí, lórí justice orí burúkú tẹ̀ ń bá ká yìí, owó tẹ̀ lọ kó sílẹ̀ fún autopsy wèrè kan, ẹ ò lè pápápọ̀ kó o lọ kó fún ìyá ẹni tó kú ìpè kó gbà o, kó máa fi tọ́jú àwọn ìbejì yẹn o tó lògbé fi ilẹ̀ o, kó wá fẹ́ tó kù sọ́lọ́hún. Tó bá jẹ́ pé ènìyàn ló wá, tó bá jẹ́ pé ikú èèyàn ni ó pa ìyá àbèjì, Ọlọ́run á jíṣẹ́ owó ẹ̀. In this age and time, in this century, ayé ìgbà kan la máa ní pé ká máa ṣe ayé ìgbà ayé tá a wà nísìnyí, ẹsẹ̀kẹsẹ̀ ní ká máa serve everybody round o, ẹsẹ̀kẹsẹ̀ ní ká máa serve o, kò ń pẹ́ mọ́ o. Àbẹ́ ẹ̀ tí notice ni, ẹsẹ̀kẹsẹ̀ ní ká máa serve o. Tó bá jẹ́ pé ikú ẹ̀ wá láti ọwọ́ ènìyàn kan o, bóyá láti ọwọ́ Dorcas o, àlẹ́jì ní o, filẹ̀ fìjálẹ̀ fọlọ́run ja. Ìyá ìbejì á ṣe kí ni? Ó máa gbìjà ara ẹ̀. Òkú ọlọ́mọ ni òkú ìbejì for that matter, òkú ìbejì for that matter ni. Tó bá jẹ́ wípé òun ló pa ìyá ìbejì, àwọn ìbejì, àwọn ẹlẹ́dàá ìbejì kò ní jẹ́ kí ó gbádùn. Wàá filẹ̀ fújà àwọn tó ń jà lé lórí justice tó ń jà yìí, relevant justice ló ń jà. Ìyá ọ lady yìí bí ìbejì ilé àbọ̀mọ̀kọ́ tó ń pè ní ìbejì nílẹ̀ Yorùbá ni òòṣà kan nìyẹn. Wọ́n máa jà fún ìyá wọn tó bá jẹ́ pé ikú èèyàn ló kù. Tó bá jẹ́ pé ikú ẹ̀ wá látọwọ́ Dorcas, àwọn ìbejì máa jà fún ìyá wọn. You don't need to do all this. It's not relevant. It's not relevant. Tó bá ká ẹ lára, kó owó yẹn papọ̀, kó lọ ṣe kí ni, lọ kó fún àwọn ẹbí ẹ̀ kan fi tọ́jú àwọn ọmọ tó fi ilẹ̀. Dropping how much? Autopsy ẹ̀ ní ìsìnbí àbí 200 àbí 250 àbí whatever. Mo ṣàmọ̀ pé it's over 100K upward ló máa dà lẹ́kan fi ṣe autopsy fún ìyá ìbejì tó ń tọrọ bára lẹ́gbẹ̀ẹ́ títì. Ìyá ọkọ ẹ̀ ò níṣẹ́ o, ó ti kó dọmọ méjì lẹ̀ fún ìyá tó bí o. O kó owó yẹn kó lọ kó fún ìyá pé ìyá o dùn mí, ẹgbàá o, ẹ fi máa tọ́jú àwọn ìbejì o. Ìbejì máa jà fún ìyá wọn. Òkú ọlọ́mọ lélẹ̀, òkú ìbejì for that matter. Àwọn ìbejì active. Ẹni tó bá ṣe wọn ìbejì lẹ́sẹ̀kẹsẹ̀ lọ ń dá ni wọ́n ń dá sẹ́ríà fún. Ìyẹn kò ní ìdá tí máa jókòó máa ṣe kínní. Ìyá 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 wọn òníyàn kan ló pa, ọkọ òníyàn kan ló pa. Tó bá dá ẹ lójú pé àtọwọ́ èèyàn kan ni èèyàn kan ló pa ni, àwọn ìbejì máa jà fún ìyá wọn. Ẹ wá ná owó lórí nǹkan tí ò ní mí nì. Autopsy, ongoing autopsy, justice for Fọlọ́. Justice kọ́, justice ni. Èèyàn kú sílé ìyá ẹ̀, oní òǹjà justice fún pé èèyàn kan ló pa. So ìwọ nífẹ̀ẹ́ ju ìyá tó bí lọ́mọ lọ. Ìyá tó bí lọ́mọ òníyàn kan ló pa, kò ṣẹjọ́. Ìyá tó bí lọ́mọ kò ní òun fẹ́ ṣẹjọ́. Ọkọ tó fẹ́ òun òun fẹ́ ṣẹjọ́. Ìwọ wá ní àìtúnú, ìwọ la ìtúnú àbí àbẹ́ màá rọ̀rọ̀ báyìí. Ìgbà tó wà láyé, onáwó ẹ̀ lé lórí òfin tọ́jú ẹ̀. Dorcas náà, ìyá ìbejì jẹ́ pé ó jata Dorcas. Ìyá ìbejì ó jẹ́ pé ó jọta ìwọ náà Àbíkẹ́. A lè sọ ti jókòó tadé torí yẹn fi powó ni, kò náwó náírà lé lórí. Ẹni owó àti pàtàtà Jókòtadé tí ìyá ìbejì jẹ, àwọn èèyàn ni wọ́n dà fún Jókòtadé. Tí Jókòtadé dẹ̀kẹ̀rẹ̀ kò fi parọ́. Ṣùgbọ́n ó yàtọ̀ sí ìwọ àti Dorcas. Ó jẹ́ pé oyún ó jata yín náà. Ètò Ọlọ́run ní kẹ́ ṣe nílé ayé ẹ̀, ẹ ṣe é, ẹ ṣe é. Ẹ má wàá fi gbogbo ilé ìkẹ́ wá fi ba gbogbo ẹ̀jẹ̀ rọ́hún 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 rọ́hún. Ẹ wá ń gbòkú ẹ kiri. Ẹni tó yẹ pé kán ti sin, ẹ wá ń gbòkú ẹ kiri pé fẹ́rẹ̀ máa ṣe autopsy kan.
Wonder shall never end.